Spencer Records.
Eyes on my neck, eyes on my neck. Many days I never.
It's Domestics, baby.
Hunter, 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 hunter. Every day I'm chasing good life.
Exclusive from NigerKids.com.
Tire, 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 tire. Roller coaster, never tire. Ah, yeah. Back to center, back to center. You wish me back, back to center. Yeah, mommy, aya, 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 aya. I never come down, going higher. Yeah. Shoni Sisi, low down, cash out, cash out. Onimaga, Bila, small money, ball out. Usain Bolt, run am, you get it, your client, lock am. If you no get money, leave am. EFCC symbol, japa, Shoni Sisi, low down, cash out, cash out. Onimaga, Bila, small money, ball out. Usain Bolt, run am, you get it, your client, lock am. If you no get money, leave am. EFCC symbol, japa. Yeah, ẹlẹ́rù kẹ́rù rẹ̀, yeah, kò má lọ tẹ̀sán mọ́lẹ̀. Ẹlẹ́rù kẹ́rù rẹ̀ lọ, kò má lọ tẹ̀sán mọ́lẹ̀. Tó bá kẹ́rù rẹ̀ lọ, ó sì tẹ̀sán mọ́lẹ̀. Blaka blaka for me to the manchester.
Wúlò ìdè tán like a roller coaster. O lè gbà lẹ́nu kémi gbà lọ́la. Kò sí investment ọlọ́fọ̀mù bọ́lá. Aláyé wẹ̀ ẹgbẹ́ kó má jà sí gọ́tà. Inú gbẹ lówó wà ṣe bíbí láyé wà. Olóṣó sáré wà dẹ̀dán sì di ràbà.
Hunter, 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 hunter. Every day I'm chasing good life. Tire, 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 tire. Roller coaster, never tire.
NigerKids.com.
Wúlò o lè gbẹ́sẹ̀ sókè bọ̀ má tẹ̀sẹ̀ mọ́lẹ̀. Ó yá ó yọ̀ máa yé kọ́ má bẹ̀dẹ̀ mọ́lẹ̀. Àríndínlọ́pẹ̀ wà everybody lè lè tó bá di má gbòjú ọmọ odó gbé. Ọmọ ṣe ní sísì.
I go load am, Check am.
I don load am. If you check am, you go know say na confirm.
Ọlọ́run.
Ó yá chichi, ṣọba Tóyìn pẹ̀lú kìkì.
Dem don confirm am.
Pẹfẹ́sà, àbọ̀mọ̀ ó jí wà yìí.
Yan Spencer lára.
Àlàyé sọ ní pros, ariwo ti fẹ́ móríwó.